Àwọn tí òye bá yé nìkan máa bẹ́ mi lọ. Àwọn tí èdè Yorùbá bá yé, torí Yorùbá sọ wípé ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù, àì bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Mo sọ wípé Ọlọ́run rán mi níṣẹ́ sí àwọn ex-military officers and àwọn tó sì wà ní service. Mo pòwe tán, mo ní Yorùbá wípé ẹṣin iwájú òní tẹ̀yìn máa ń wò sáré. Òwe kan nìyẹn. Òwe Yorùbá ọ̀nà ló tún sọ wípé ará iwájú tó jì sí kòtò, wọ́n ló ń kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. Mo ní mo rí ọ̀pọ̀lọpọ̀ nínú ìran mi yẹn, ex military officer. Tí bá ti ní military officer àtọlọ́pàá àti gbogbo wọn, ẹ bá mi kó gbogbo wọn papọ̀ àtàwọn tó ti wà láàyè, pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń bò mọ́ra nínú ilé àkàwọn rí wọn, wọ́n ń wọ aṣọ tó ní starch, tó mú ẹ̀gẹ́ yó, àwa rò pé èèyàn tán, èèyàn rèé, àwọn wọ̀nyí ń gbádùn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì wà ní service àtàwọn tí ò sí ní service, pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àlejò ń bọ̀, ẹ bá mi gbọ́ ọmọ yẹn pamọ́ ni. Mo ní lójú ìrìn, mo wá béèrè pé kí lè rè ìdí tó fi rí báyìí? Àwọn wọ̀nyí ṣiṣẹ́, wọn ní owó, pé torí wípé ó yẹ kán lo agbára tó wọn Ọlọ́run fún wọn láti jà fún ìtúsílẹ̀ Yorùbá, fún ìran wọn. Ṣé mo pé mo ti máa ń sọ wípé ẹni Ọlọ́run bá fún ní agbára, kó mọ̀ pé àdánwò ni, torí a máa béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe lò ní. Bàbá mi ò bẹ́ẹ̀ fi kọ́ ní ẹ pé màá ṣe rí tálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀. Arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ọ̀pọ̀ ń pè mí, "Why are you cursing our military officer?" I did not call them. Ìran tí mo rí, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí, bóyá tó bá ṣe tí adániwáyé sọ fún wọn tó ní kàn ṣe, bóyá tán náwó sí ní kọ̀ọ̀kọ̀ yẹ tí ò jẹ́ kán gbádùn ọjọ́ alẹ́ wọn bí ọ lè lọ. Ex-military officers, the general, lieutenant general, brigadier general, brigadier, lieutenant colonel, ìwé ló tún wà mẹ́, captain, inspector, gbogbo ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, either you are still in service or you have retired, ṣé àánú ìran yín ò ṣe yín ni pé don't allow Fulani now láti gbé bọn lé yín lọ́wọ́ pé ẹ lọ máa pa àwọn ọmọ ìran yín? Pé ní ìran tí mo rí yẹ, ó bà mí lẹ́rù ni mo fi ní pé ẹ̀yin bàbá yìí àtẹ̀yin brother mi yìí, ẹ rántí ọjọ́ ọ̀la, ọmọ ẹni lọ́la ẹni, kẹ́ má fi ayé títí yín ba ayé àwọn ọmọ yín jẹ́. You know the right thing to do, pé don't allow Fulani to destroy your tomorrow. Àti pé o wà ní high rank, àyẹ̀ṣẹ́ rank ní àbí rank ní military officers, immediately you are Yorùbá, àjọ ń jìyà ni. Mo sọ fún àwọn, mo ti kíṣẹ́ tàwọn billionaire, àwọn millionaire, àwọn trillionaire, pé either you are a billionaire, trillionaire, tó bá yàtí jẹ́ Yorùbá, àjọ wà nínú ìgbèkùn ẹrú ni. A ní bó ṣe rí báwọn yẹn náà ló ṣe rí bẹ́ẹ̀ yín náà sà, torí pé ẹ̀yin ní àwọn Fúlàní yẹn máa ń gbébọn lé lọ́wọ́. Mo ní ẹ má gbà, ẹ má gbà, ẹ jẹ́ akọgbọ́n ká má fi yẹn pa ìran Yorùbá lẹ́kún mọ́. Pé ẹ rántí àrà tí Babangida fọmọ Yorùbá dá, òun ló jáde síta yìí o. After 32 years, ó ṣe Yorùbá ní 32 years, ó ṣẹ̀ṣẹ̀ kan more than 32 years, ó wá jáde níta lẹ́nìí, ó wá ń kà bòròbòrò. Ṣé n tó ti bàjẹ́ ṣáà lè túnṣe? No. Tábàdé ìdébè, gbogbo àrà tí Babangida dá nínú ayé Yorùbá, bó ṣe ru ayé Yorùbá gùrùgùrù, ọmọ Yorùbá náà ni ó lò. Please, Shansa Morisa, don't allow Fulani to use you against your origin again. That is message. I did not curse anybody. Pé tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe, ìgbẹ̀yìn yín máa korò bí ìjogbo. Torí pé mi ò fẹ́ kí ìgbẹ̀yìn yín ó korò bí ìjogbo ló jẹ́ kí n volunteer ara mi to deliver that message to you. Tí mi ò bá fẹ́, tí mo bá dákẹ́ pé kò kàn mí, ṣèbí wọ́n rí àrà tí Fúlàní fi wá dá. Wọ́n mọ̀ pé ìran Yorùbá, we need freedom. Wọ́n dẹ̀ keep quiet. Ẹ́ n tó bá wù kó ṣẹlẹ̀ sí wọn, mi ò ṣe yẹ. Ọmọ tí Fúlàní jí gbé, ọjà jù ní àbí kò expect pé òun máa bọ́ ha bó ṣe bọ́ ha yẹ. Òun náà ò expect pé òun lè dùn ní báárà tá a dáwọ́ fún owó tó fẹ́ dáwọ́ yẹn, tó bá àbùkù lówó yẹn dá fún tó jáde, kò fowó yẹn ṣe nǹkan rè. I did not curse you, but ohun tí mo sọ ni pé agbára tọ́lọ́run fún yín yẹ, that energy, that authority, ẹ lò ó to deliver the Yorùbá in hand of Fulani, kí gbẹ̀yìn yín má bàa kúrò bíi ti jogbo. Ìjà kọ́, mi ò bá yín jà yín bàbá mi.
Ta ni mí? Who born me? Níbo ni mo ti wá tí màmá bá yín jà? Ṣọ́ọ̀ṣà mo tún sọ, mo ní don't behave like bàbá ẹgbẹ́ Ọbásanjọ́. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ wípé Ọbásanjọ́ o, ọmọ àlè ni o, Ọbásanjọ́ o, kì í ṣe Yorùbá o, Ọbásanjọ́ o, àtọ̀húnrìnwá ni. Ẹ̀yin kọ́ sí àtọ̀húnrìnwá ni yín? You are not àtọ̀húnrìnwá, you are a genuine Yorùbá. Use that opportunity to deliver the Yorùbá in hand of Fulani. Don't allow Fulani to use you against your family. That is what I'm saying. I did not curse anybody and I will not curse anybody. You are welcome, ìyá mi Títí Láyọ̀. Yóò dára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí fòkòtò nínú oṣù kẹta yìí, ire ayé yín ò ní fò yín ru, ayé yín ò ní ta pa ò láṣẹ Olódùmarè. Kájọ sọ fúnra wa, ará wájú tó jì sí kòtò kókó, ẹ̀yin tẹ́ ẹ ṣe wà, tẹ́ ẹ ṣe wà, that maybe this year ẹ̀yin náà máa sọ wípé thank God, 35 in service. Kó má lọ dé pé nígbà tí ènìyàn bá rí tiẹ̀ tó ṣiṣẹ́ ta ọ̀ 35 tó yẹ kó máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa fi gbádùn, kó má lọ jẹ́ pé inú ìkorò lẹ́ẹ̀rì táyà sí. Use that opportunity, use that energy to deliver the Yorùbá. Let me tell you one thing, sir. Àwọn tí ò lóye onímọ̀ fi sọ wípé ẹ má jẹ́ aṣọ àbọ̀ ọ̀rọ̀ fún àwọn èèyàn wa mọ́, ká máa kúkú máa jùlù wọn lódìdí. Ẹni tí ò lórí, tí ò ní kankan lórí tẹ́lẹ̀, á lè mọ̀ pé òun ti ní ẹyọ kan lórí. Ẹni tó ti ní ààbò tẹ́lẹ̀ á lè di one and a half. Sir, ẹ mọ̀ another opportunity that make Fulani have upper hand on Yoruba. They use the post of general, lieutenant general, brigadier general, brigadier general, lieutenant colonel, colonel, captain, mayor. They bombard Nigeria Army. They make sure that they have the majority in Nigeria Army, Nigeria Navy, Nigeria Custom, Nigeria this, Nigeria that. Òun náà wá fi suppress Yorùbá now. But you are still in service as a Yorùbá man. Opportunity ni fún ìran Yorùbá. Ohun tí àwọn ń lò láti lè fi kó ìran Yorùbá sínú ìgbèkùn, ẹ̀yin náà lò ó láti lè mú ìran Yorùbá jáde kó nínú ìgbèkùn. Ẹ̀gbọ́n ní Àyùbá ni ó ní ohun abáṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin retired general ọmọ Yorùbá, ohun ẹ bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin brothers wa, ẹ̀yin sister àwọn mi wa tẹ̀ sì wà ní service, ohun tẹ́ bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ni mo ṣe ní ẹ dákun, ẹ má gbígi oró, àwọn ọmọ yín ń bọ̀ o. Ọmọ ẹni bá gbin èbùkà, ọmọ ẹ̀ máa jẹ ń bẹ̀. You may be have money to take care of them to America, sir. Ó tẹ́ gbìn bíbẹ̀ yìí, wọ́n á jẹ lamẹ́ríkà. So use that opportunity. Ipò tí Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ láti débẹ̀ yẹ, tó jẹ́ wípé irú ipò yẹn náà làwọn Fúlàní fi ń gbé ìran Yorùbá sínú ìgbèkùn. Use that post to deliver the Yorùbá. So mi ò bóyá sà, ẹ káàbọ̀. Ẹ ti rí topic mi, ká padà sórí topic yẹn. Ẹgbẹ́ ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀, ṣé òun l'Afẹ́nifẹ́re tá a sì ń rí? Ẹ rí i pé àmì ìbéèrè wà níwájú ọ̀rọ̀ mi, that all the Afẹ́nifẹ́re tí wọ́n gbẹ́dọ̀ jáde kan dá ọmọ Yorùbá lóhùn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀ láti 1950, bí more than 1950 gan, ṣé òun rèé? Àbí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti pín sí méjì bí OPC ṣe pín sí ọ̀nà bíi márùn-ún? Àbí Afẹ́nifẹ́re ti pín sọ́nà mẹ́ta ni? Àbí èwo ni genuine Afẹ́nifẹ́re? Ṣé Afẹ́nifẹ́re politician lélẹ́yìí, àbí Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ tó jẹ́ genuine Afẹ́nifẹ́re tí ń kọ̀yà fún ìran Yorùbá, tí ń gbẹ́jọ́ Yorùbá rò, Afẹ́nifẹ́re tí ì jẹ́ kí ikú ó pa ọmọ Yorùbá, Afẹ́nifẹ́re tó gbà pé kí òun kú, ọmọ wọn wà láàyè? Kì í ṣe àwọn Afẹ́nifẹ́re tó dé òní pé kàkà káwọn gba ikú ọmọ kú, kọ́mọ yẹn máa lọ ní káwọn máa jayé wọn. Ẹ já bi wọ́n léèrè, àwọn bàbá yẹn, já bi wọ́n léèrè. The new, ṣé acting chairman ní àbí interim chairman, bàbá kábíyèsí o, ọba Ẹnìtàn Ọlá Ọláìtàn tí wọ́n ṣe èèyàn sáà, Ṣé Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ ní ti èyí ni, àbí Afẹ́nifẹ́re mi? Torí à ń kí à ń sá, ẹ̀yin bàbá ìpẹ́pà ń sọ wípé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ mọ̀ mọ̀, ẹ dẹ̀ mọ̀ o, ìkàlẹ̀ ń ṣe, ẹ dá ojú Yorùbá ni, ẹ ń kótílétà ni. Wọ́n dẹ̀ ní ká má pè yín bẹ́ẹ̀ mọ́ pé akótilétà. Ókè, à ní pè yín ní akótilétà mọ́, à máa pè yín ní arúgbó ọmọ torógún bàbá ẹ̀, ogún tí bàbá ẹ̀ gbélé lọ́wọ́ tó rún dànù. Ọmọ tá tó jogún owó, tó jogún ọrọ̀, tó jogún mọ́tò, tó jogún ilé, tó tà dànù, tó wá ń fẹsẹ̀ rìn káàkiri, irú wọn ni Yorùbá ń pè ní arúgbó ọmọ. Tí ò gbẹ̀yìn tẹ̀yìn bàbá ẹ̀ ṣe, tí ò gbẹ̀yìn tẹ̀yìn ìyá ẹ̀ ṣe, irú wọn ni Yorùbá máa ń pè ní arúgbó ọmọ. A ní pè yín ní akótilétà mọ́, torí èmi àti bàbá ẹ̀ ti di ọ̀rẹ́ ń sìn. Wọ́n bí mi léèrè pé wàá ṣàlàyé fún mi iye tí mo ta Yorùbá. Ókè, ẹ̀ ta Yorùbá, wọ́n ti ní ká má pè yín akótilétà, ká kúkú máa pè yín ní arúgbó ọmọ. Táǹkì lájọ ìta ń sà tí ẹ̀yin bàbá ìpàpà ń sọ wípé ẹ mọ ohun tó ń lọ sà. Ṣé Afẹ́nifẹ́re ìtìtì kwẹ́sẹ̀ tí mo béèrè ní the baálẹ̀ of gbogbo Èkìtì, baálẹ̀ of gbogbo Èkìtì, oyè tí mo ṣe jẹ́ ní èmi kọ́ ni mò ń bi yín léèrè, mò ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Tẹ́ẹ̀dẹ̀ gbẹ́dọ̀ dá wa lóhùn, kẹ́ fún wa ní ìdáhùn tó jẹ́ kórókó. Mo ti sọ lánàá, wàhábì ní òbí kò fàjà, ìbéèrè ni. Tí Yorùbá bá dẹ̀ sọ pé sọ́ni bá rìn sọ́ni bá rẹ́, orúkọ kọ́ ìkìlọ̀ ni. Ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Chief Pa Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó dálẹ̀ rèé? Ṣé Afẹ́nifẹ́re tí àwọn bàbá Pa Adékúnlé Ajáṣin tó gbé lẹ̀ fọmọ Yorùbá ṣóun rèé? Ṣé Afẹ́nifẹ́re tí Pa Abraham Adesanya tó ń ṣojú Yorùbá that confront the full military, you can't insult the Yorùbá, you can't kill Yorùbá anymore again, ṣé òun lélẹ́yìí? Ẹ mọ̀ pé tí ènìyàn bá ti ba yé ara ẹ̀ jẹ́, ohun tí ò yẹ kó gbọ́ ní ọmọ gbọ́. Tí ènìyàn bá ti dorí ara ẹ̀ kodò, ohun tí ò yẹ kó gbọ́ á gbọ́. Ní Yorùbá fi ń sọ wípé bí ènìyàn bá pẹ́ lórí mi, èsì kéèsì á bàlẹ̀. Wọ́n ti ń pa ìtànkìtàn lórí Afẹ́nifẹ́re, ìtàn tí ò tán mọ́ ìran Yorùbá wọ́n ti ń pa lórí Afẹ́nifẹ́re. Torí ẹ̀yin tẹ́ kí Afẹ́nifẹ́re tòní tó yẹ ká fọwọ́ sọ̀yà fẹ́ yín ni bàbá wa, ẹ ti bá yé jẹ́, ẹ ti bọ̀rùn sí jẹ́. Adé yín ní mu san kíkan lẹ̀ ń fún wa mú. Ọmọkùnrin Olódùmarè gbé jáde síta to save the Yorùbá life. Ẹ̀yin gẹ́gẹ́gán lẹ gbógun tì. Tá a bá sọ wípé a ní yín ní mo sàn àwọn kíkan, ohun tẹ́ ẹ ṣe fọmọkùnrin ni tẹ́ ẹ ṣe fún entire Yorùbá. A fọ̀rọ̀ lọ yín láì mọ̀ pé aláròkiri ni yín. Atúnika fẹ̀yìntì yín pé a ní àwọn bàbá kan, àwọn ọmọ Awólọ́wọ̀, Awólọ́wọ̀ ló train wọn, Awólọ́wọ̀ ní tẹ́ bá ti sọ̀rọ̀ bí the inspiration of Awólọ́wọ̀ ó ti gbé wọn wọ̀, ó wà lọ́kàn wọn. A mọ̀ pé igi ẹlẹ́gùn ni yín. Wọ́n ti ń pa ìtànkìtàn lórí Afẹ́nifẹ́re bí wèrè Ràṣídì Olúwo ṣe ń pa ìtànkìtàn lórí Ilé Ifẹ̀. Torí pé tẹ́nìyàn ò bá dúró déédéé, ohun tó bá yẹ kẹ́nìyàn ó ṣe tí ò bá ṣe, wọ́n á pa ìtànkìtàn lórí ẹ̀. Apariwo Ọ̀jájá bàmí Ọọ̀ni of Ifẹ̀, ìrìn àpọ́nlé ló yẹ kó bá ó rìn, ọba ò gbẹ́dọ̀ rìnrìn kí ló bá èyí wá, kò gbẹ́dọ̀ rìnrìn àbùkù. Asọ́tò the extent pé kábíyèsí ẹ tiẹ̀ wà wò kọ́ ṣe ọba ọ̀bìnní ṣàṣà apátílẹ̀ máa dé tẹ máa bá a. Ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ò gbọ́, ó wá gbé Olúwo jáde. Olúwo wá ń pa ìtànkìtàn lórí Ọọ̀ni of Ifẹ̀, ó wá ń pa ìtànkìtàn lórí Ilé Ifẹ̀. Torí pé àti pẹ́ lórí míkímí, èsìkéèsì tí wàá bá wà ń bẹ̀. Afẹ́nifẹ́re, wọ́n ti ń pa ìtànkìtàn lórí yín pé Afẹ́nifẹ́re belong to PDP, belong to APC. Ṣùgbọ́n àwọn bàbá wa, the foundation of Afẹ́nifẹ́re is not a political party. They are pure Yorubas, good leaders that have a good vision for the Yoruba race.
Ṣùgbọ́n wọ́n ti ń pa ìtànkìtàn lórí yín náà. Bàbá wa tó ń pa ìtàn, ẹ dákun, abẹ̀yìn lórí torí Ọlọ́run, ẹ máa béèrè ìtàn sà. Àwọn ọmọdé mi a máa mọ̀ tẹ́jú àgbàlagbà lọ́tà ní bàbá nígbà báyìí. Tó bá béèrè lọ́wọ́ ìpè bó ló ṣe á ní mo lọ béèrè lọ́wọ́ bàbá báyìí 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 ni. Àwọn tó wà nínú PDP, tó wà nínú APC, they are not Afẹ́nifẹ́re, they are Abatẹnijẹ́s, because the genesis of Afẹ́nifẹ́re was not a political party. Ṣe gbọ́ mi sá? Torí nínú fọ́nrán tí mo rí wò yẹn tó send sí mi, mo ní kò tún jẹ́jẹ́ yìí, torí bíi 2 weeks ago mo pè yín fún àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀rù pé ó yẹ kátúnṣe ó ti wà lórí àṣà àgbàlagbà tí ẹ jẹ́ kí àtúnṣe wà ń bẹ̀. Ẹ dárúkọ pé ẹgbẹ́, iye ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, ẹ wá dárúkọ pé Afẹ́nifẹ́re ló lórí ẹgbẹ́ gbogbo ilẹ̀ Yorùbá. Yes, pé PDP ń bẹ lára wọn, APC ń bẹ lára wọn. That is my disagree with you, sir. No, no, ẹ lọ bàbá, ẹ lọ bá àwọn àgbààgbà, àwọn àgbààgbà bíi ti yín kẹ́ béèrè ìtàn, the foundation of Afẹ́nifẹ́re. Àwọn tó wà níbẹ̀ lénìí nítorí Afẹ́nifẹ́re kodò ló jẹ́ kí ìtàkìtà máa torí wọn ṣe kíni máa jáde síta. Èkejì tó tún dàbí rẹ̀, ẹni NADECO. NADECO was not a Yorùbá group. NADECO was not a Yorùbá group, sir. Wọ́n dá NADECO lẹ̀ to fight military because of democracy, crazy demo tá a wà lórí ẹ̀. Torí I can remember one of the NADECO member, Dan Suleiman, was not a man, was not a Yoruba man, sir. Ṣẹ́rí sir, you can grant interview. Ẹ má jẹ́ ká máa torí ìtàn Yorùbá kodò. Ẹ má jẹ́ ká máa fi ìtàn Yorùbá ká máa fi ráre. NADECO ìṣẹ́gbẹ́ Yorùbá. Nígbà tí a bá ní NADECO ẹgbẹ́ Yorùbá, níbo lẹ fi Yorùbá Council of Elders sí? Nínú àwọn Afẹ́nifẹ́re, nígbà tó ti di pé nǹkan dàrú, mo ti sọ̀rọ̀ PDP àti APC nígbà yìí pé ó lè wọ́n mà register three political party, but they register that political party kì í ṣe in the name of Afẹ́nifẹ́re o. Ṣe gbọ́ mi sá? The last one tí wọ́n fi pe Afẹ́nifẹ́re ní ẹgbẹ́ Yorùbá, nítorí pé àwọn kàńdá rẹ̀ sí tí wọ́n bá nínú PDP, tí wọ́n bá nínú ANPP lẹ́nu pé, ah, ọmọlúwàbí làwa, àwa ò lè bá àwọn eléyìí tó làwọn èèyàn fi ń pe AD ní ẹgbẹ́ Yorùbá. It is because àwọn tó wà níbẹ̀, the majority of them that we believe that they are real Awólọ́wọ̀, àwọn bí bàbá wa Abraham Adesanya, bàbá kan wà, mo ti gbàgbé orúkọ wọn, ṣé Aláyàndé ni? No, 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 oh, Ìbàdàn ni bàbá yìí wà, Ìbàdàn, Ìbàdàn. Oh, mo ti gbàgbé orúkọ wọn. Ẹni pé pure Yorùbá ni, ṣùgbọ́n mi ò blame yín, bàbá mi, torí bàbá lè jẹ́ fún wa. It is because those people are called themselves ọmọlẹ́yìn Awólọ́wọ̀ tí wọ́n di Afẹ́nifẹ́re múlẹ̀ ní arúgún ni wọ́n. Òun ló jẹ́ ká máa pa ìtàkìtàn lórí wọn. Afẹ́nifẹ́re was not a political party. Afẹ́nifẹ́re did not belong to APC, to PDP. No, tẹ́ bá ń rank Afẹ́nifẹ́re tàbí tẹ́ bá ń dárúkọ àwọn ẹgbẹ́, ẹ má dárúkọ Afẹ́nifẹ́re mọ́ ẹgbẹ́ olóṣèlú. In the old days, a rí àwọn bàbá tó jẹ́ member Afẹ́nifẹ́re that they did not belong to any political party. Káwa tó jáde, àgbà research, àgbà research. Òye bí tábí sọ wípé àwa ọmọ Yorùbá o, àti pẹ́ lórí òkè ìjó. Àwa ọmọ Yorùbá o, ẹja padà sórísun wa o. Bá bá lọ bẹ́ẹ̀, àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀ o. Tẹ́ a bá tètè padà síbi tí a ti wá, nǹkan ọ̀tẹ̀yìn omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu orí o. Wọ́n ti ń dorí ìtàn Yorùbá kodò, torí pé Yorùbá á tètè sọ fáwọn Afẹ́nifẹ́re yìí pé wọn ò fẹ́ wa fún rẹ, wọ́n ń da ayé wa rú ni. Ni mo fi gbé wá láṣálẹ̀. Mo wá wò pé kí ni kí n pe topic yẹn, ni pé ká pè é, ká béèrè lọ́wọ́ wọn pé ṣé Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ rèé láti dúró gẹ́gẹ́ bí olùgbèjà ọmọ Yorùbá, tí àwọn bàbá kan ti wá ń pa ìtàn lórí wọn náà, tí wọ́n ti wá ń categoricalize Afẹ́nifẹ́re and PDP and APC together, pé ẹgbẹ́ ẹgbẹ́ 25 náà ló wà ní Yorùbá nàbí ẹgbẹ́ 35. No, Afẹ́nifẹ́re dá yàtọ̀. Àwa mọ bàbá kan gbà yẹn lọ́lọ́dọ̀ wa lọ́hùn. He was one of the Afẹ́nifẹ́re pioneer, but baba did not play politics. He did not. All the Afẹ́nifẹ́re Politics, and if you want to play politics, you will go on your own, not in the name of Afẹ́nifẹ́re. Làwọn fi ń béèrè sà pé ṣé Afẹ́nifẹ́re èyí tí Awólọ́wọ̀ dálẹ̀ tó tọ̀rọ̀ Yorùbá mọ́mọ́láyà wọn, Afẹ́nifẹ́re ìgbà yẹn, tó bá jẹ́ Yorùbá tó ta sí àgẹ̀rẹ̀, tó ṣe tí ó dá nílẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re will confront you, not Afẹ́nifẹ́re of nowadays that they are always fighting for brown envelope. Ẹ jọ̀ọ́, ẹ má dorí ìtàn Yorùbá kodò. Ogún kan tí Olódùmarè tó fún àwọn bàbá wa, tá a gbà lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. Ara ní Yorùbá. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. We are bleeding. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. Èrèdí nìyẹn nígbà tá Afẹ́nifẹ́re ò ṣeun ohun tí a torí ẹ̀ dá Afẹ́nifẹ́re lẹ̀ tí wọn ò ṣe é, làwọn ọmọ Yorùbá fi sọ wípé ṣé Afẹ́nifẹ́re làwọn eléyà, àbí ẹgbẹ́ ọ̀dájú, àbí ẹgbẹ́ arúgún, àbí ẹgbẹ́ akótilétà? Jábí wọn dáadáa o. Àṣé bàbá mi kan ti ń dá wọn lóhùn. Bàbá mi praise three àná sọ̀rọ̀ ní ayé yín. Oṣù kẹta ayé yín ò ní ta o. Àgbàrá yìí fọkòtò ilé ayé yín ò ní fọ yìí. Nítorí mo sọ the purpose, ojúṣe ohun tí a bá ti tá a torí ẹ̀ gbé nǹkan kan kalẹ̀, ojúṣe tá a torí ẹ̀ gbé nǹkan kan kalẹ̀, tó bá ti sọ ojúṣe yẹn nù tí ò ṣe, kò wúlò mọ́ náà nìyẹn. Á wá wà jobless. Ọmọdé á débẹ̀, especially tó bá jẹ́ aṣọ, kò bá aṣọ yẹn ní billions of naira, tí ò bá ti wúlò mọ́ níbi tó bá sọ sí, ọmọdé á débẹ̀, á fi nu ojú, ẹni tó máa fi nu ọwọ́ á fi nu ọwọ́, ẹni tó máa fi nu ẹsẹ̀ á fi nu ẹsẹ̀, nítorí pé kò ṣojúṣe ẹ̀ mọ́. Á wá di àkísà. Làwọn Yorùbá fi máa ń sọ wípé àkísà náà ti lo gbàrí. Ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ tó dálẹ̀ lélẹ̀ tó fi sọ wípé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, in the constitution of Afẹ́nifẹ́re, ẹni tó bá ti dàgbà jù nínú wọn náà ti máa ṣe meeting. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ dágbére fún ayé pé ó dìgbò ṣe, wọ́n gbé meeting from there, ó di Ọ̀wọ̀, and the majority of people did not know pé ìlú Ọ̀wọ̀ yẹn gangan náà ti dá ẹgbẹ́ Afẹ́nifẹ́re yẹn lẹ̀, tán pé àwọn ní Afẹ́nifẹ́re. Bàbá wa Adékúnlé Ajáṣin kú tán, wọ́n gbé from Ọ̀wọ̀, ó di Ìjẹ̀bú Igbó lọ́dọ̀ bàbá wa Pa Abraham Adesanya. Ṣé mọ̀ kó yàtọ̀? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re yàtọ̀ sí political party. Ẹ lè dá political party kí dìgbòlugi kó jáde láti north kó join, kí dìgbòlugi kó jáde láti ilẹ̀ Ìgbò kó join, kí dìgbòlugi ilẹ̀ Yorùbá kó jáde kó join. That is political party. But Afẹ́nifẹ́re was a pure Yorùbá. Nígbà tí bàbá wa Pa Abraham Akínsànyà tó lọ tán, Adésànyà, sorry, tó lọ tán, wọ́n gbé ọ̀dọ̀dọ̀ bàbá Fáṣọ̀rántì ní Oǹdó. Orí bàbá Fáṣọ̀rántì láṣẹ tí mọ̀ wípé àkàrà ti tú epo. Ọ̀rọ̀ ni bàbá yìí sọ, Kàbíyèsí Olódùmarè. Ó ní bí yóò bá ti sọ adùn rẹ̀ nù, ó di òbú. Afẹ́nifẹ́re ti di òbú. Orí bàbá Fáṣọ̀rántì làkàrà ti tú epo tí ò ṣẹlẹ̀ rí nínú Afẹ́nifẹ́re. They have a two leaders. Ayọ̀ Adébánjọ ó kó kan, Fáṣọ̀rántì kó kan. Ẹ má gbàgbé pé mo sọ wípé ẹni tó bá ti dàgbà jù ní ó jẹ́ olórí Afẹ́nifẹ́re, torí pé ní ilẹ̀ Yorùbá wọ́n yìí ń fowó ra ọjọ́ orí. Bàbá Fáṣọ̀rántì ó ju Ayọ̀ Adébánjọ lọ, but suddenly a bá ń gbọ́ faction A, faction B. Àwa tá à ń sọ wípé nígbà tí bàbá Adésànyà, Abraham Adésànyà ń lọ, ló ti kó kọ́kọ́rọ́ jẹ̀níwó Afẹ́nifẹ́re, ló ti kó dání lọ́wọ́ àdóbà ìfàwọ́lọ́wọ́ lọ́rùn pé àwọn tó ń bọ̀ lẹ́yìn mi yìí o, kàn dá rẹ̀ sí ayé wọn àtọ̀run ni wọn. Àwọn eléyìí o, wọn á ta Yorùbá. Àwọn ìdí ibi tá máa ta Yorùbá sí, àwọn gan ní ọ̀tún máa kun Yorùbá bí ẹni kun ẹran. We need to answer them, to ask them question. So bàbá mi tó ń sọ ìtàn, tẹ́ bá fẹ́ sọ ìtàn Afẹ́nifẹ́re, màá rọ̀ yín sà tìjàkọ́, ẹ bá wa lọ sí ọ̀dọ̀ òpìtàn ilẹ̀ Yorùbá, á lè correct.
Pé Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ alálùbáríkà ni látọwọ́ bàbá pa Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, látọwọ́ Pa Adékúnlé Ajáṣin. Ẹgbẹ́ iyì ní, ẹgbẹ́ alálùbáríkà ni látọwọ́ Pa Abraham Adésànyà. Nígbà tó dé ọwọ́ àwọn dìgbòlugi, àwọn àgbàyà tó jẹ́ pé wọ́n fojú ayé wọn, ọjọ́ alẹ́ wọn, owó náà fi ń wá wọn, sọmọlúàbí wọn nù, ni Afẹ́nifẹ́re bá sọ adùn ẹnu. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ní 80s, ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re iyọ̀ ní nílẹ̀ Yorùbá, adùn ní nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tí àwọn tá à ń wò pé ẹ́jìnì Awólọ́wọ̀ ní bẹ nínú wọn, not know pé ẹ́jìnì mọ̀dàrú, akótilétà, arúgbó ọmọ Fúlàní níbẹ̀ nínú ẹ̀jẹ̀ wọn. Òun náà ti ń pa ìtàkìtàn lé orí iyo lórí Afẹ́nifẹ́re, torí tí Afẹ́nifẹ́re bá jẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀, bá jẹ́ Afẹ́nifẹ́re tí ń ṣe ọmọ Yorùbá lóore ní, àwọn wo ló yẹ kó kọ́kọ́ kébò sí òmìnira ìran Yorùbá? Àwọn wo? It is Afẹ́nifẹ́re. Nígbà tí Fúlàní yadé bí òjò òru, nígbà tí Fúlàní yadé bí ìgbà tí omi òkun bá rú gùdùgùdùgùdù tó dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí mú ọmọ Yorùbá lẹ́yọ̀kan, tí wọ́n ń delete ẹ̀, tí wọ́n mú ọmọ Yorùbá lẹ́yọ̀kan ní méjì, tí wọ́n ń delete ẹ̀, tí wọ́n máa yọ ọmọ Yorùbá ní mẹ́ta, ní mẹ́rin, tí wọ́n ń delete ẹ̀, Afẹ́nifẹ́re ò lè lá ètè ètòkè kó làwọn sísàlẹ̀ kó tó gbà pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ já dìde. The Fulani, the Nigeria must leave Yorùbá alone. We don't want them to kill any one of us again. Wọn ò ní sọ, torí pé àwọn kan wà lára wọn tó ń mú iṣẹ́ ọmọ Yorùbá lẹ̀ fáwọn Fúlàní. Ṣé àwọn pé mo ti ṣe program kan, mo ní ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Afẹ́nifẹ́re mọ̀, wọ́n mọ̀, àwọn bàbá yẹn mọ̀, wọ́n lọ sí memory o, wọ́n lọ sí memory o. Ṣé dementia àbí kílẹ̀ ìpìlẹ̀ yóò lóyìnbó pé wọ́n ní o, wọ́n kàn wicked ni. Wọ́n wá ń lu ìlú ìlú bó bá lè ya kó ya òjò pépé kókò. They know that Fulani is our enemy. They know it is because of money ni wọ́n fi ń tẹ̀lé àwọn Fúlàní. Torí owó ni wọ́n, torí owó wọ́n sọmọlúwàbí wọn nù. Wọ́n wá fẹ́ torí owó, wọ́n fẹ́ bà àárọ̀ tiwa, ọ̀sán wa, alẹ́ wa, wọ́n fẹ́ bàjẹ́ torí owó ni. Náà fi dákẹ́ bí omi àmù, bíi pé wọn ò rí àrà tí àwọn Fúlàní ń dá wọ́n rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀já máa bí wọ́n léèrè. Nígbà tí bàbá sọ̀rọ̀ pé Yorùbá nation, no going back, that is the only solution, Ẹniọlá jáde síta with pre ṣé kílẹ̀ tí máa ń pè kí ni yóò, Ọlọ́run, àìkéwé ọmọ jẹ́ mi yá o. Ó kọ́ síta, Punch gbé, Tribune gbé pé no, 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 we must restructure this country. After that, the police, state police will join it. Nígbà tí Afẹ́nifẹ́re ń rí lò, but nígbà tó wọ́ pálábá ẹ̀ ségi lọ́dọ̀ àwọn Fúlàní, Afẹ́nifẹ́re denying that there is nothing like a youth wing nínú Afẹ́nifẹ́re. Ẹ̀já wa ń bí wọ́n léèrè, there is nothing like a youth wing. Ẹ máa bọ́ ìtàn kan tó máa ń pè ní Òdùmú Oṣó Òdù Ṣàkínní, Odùmákin. Kí ni èjì brọ́dà wa yẹ tó fi kú? Ó darapọ̀ mọ́ Afẹ́nifẹ́re as a tender age. Ọmọ kékeré náà ni. Tí bá ti ní tender age, ẹ ti mọ̀ nígbà tó yìí ṣe boy. Now they deny this boy that no, we don't have youth wing. Nínú ìmí fi ń béèrè àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá dàtà Afẹ́nifẹ́re, wọ́n mọ̀, wọ́n rí tí wọ́n ṣe bíi pé wọn ò gbọ́. Ó yẹ ká bi wọ́n léèrè, ọmọ wo Yorùbá, pé ṣe ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀, tó dálẹ̀ lélẹ̀, tí ojú ń pọ́ ọmọ Yorùbá, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán lọ fi agbádá síbi tí Babangida ti ń celebrate bó ṣe pa ọmọ Yorùbá, bí tàkútù ẹ̀ ṣe ń ré tó ń mú ọmọ Yorùbá lára almost 70 billion. Àwọn ọmọ Yorùbá náà gbówó lẹ̀ àbí wọ́n gbé lẹ̀ ni? So ẹja jọ béèrè lọ́wọ́ Afẹ́nifẹ́re, Pé ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ rèé? Torí Yorùbá ní pé ẹni tó ń rí ni tí ń yọ̀ ọmọ ni, tó wá dẹni tí rí ni lọ́kàkán tí ń lejú kókó, ẹ ti mọ̀ pé bí ò bá ní egbò ní ọpọlọ, á ní egbò nígbà àyà. Afẹ́nifẹ́re èwo leléyìí tó ń dorí Yorùbá kodò? Afẹ́nifẹ́re èwo? Ṣé Afẹ́nifẹ́re tAwólọ́wọ̀ leléyìí àbí Afẹ́nifẹ́re ti Ṣàgàrí? Ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ leléyìí àbí Afẹ́nifẹ́re tara yín? Torí bàbá mi tó pa ìtàn yẹn, bóyá wọ́n dẹ̀ sọ fún wọn ní wọ́n ní nígbà ayé Fáyọ̀ṣe tí General Adéyínká Adébáyọ̀ kú, Fáyọ̀ṣe ló ń sátọ̀tún, ló ń sásòsì sáà. Ìtàn sọ fún wa pé General Adéyínká Adébáyọ̀ was Afẹ́nifẹ́re. And moreover, tí bàbá bá tẹ̀ jẹ́ Afẹ́nifẹ́re, Fáyọ̀ṣe tó ń sásọ̀tún, tó ń sásòsì, wọ́n bí dáa kó má ṣe é, torí former governor Western Region ní General Adéyínká Adébáyọ̀ tó tún jẹ́ bàbá fún. Ẹ jọ, ẹ lè rí bàbá Èkìtì, olórí gbogbo baálẹ̀ gbogbo Èkìtì, kí n jáde síta kí n wá máa ní èmi náà fẹ́ máa pàtàn bíi ti brother wa Abbas. Ọ̀nà tí ènìyàn bá mọ̀ pé òun lè rìn tí ò ní ní kọ́má ní kó rìn. Ẹ yẹ pàtàn Yorùbá. Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Àwa náà mọ̀ pé àwa nínú ìgbèkùn. Ẹ já bọ́ nínú hílà hílò tí Nàìjíríà kó wa sí. Ẹ já bọ́ ń bẹ̀. We are bleeding, we are bleeding. Yorùbá, we are bleeding. Èrè ìdí tá a fi sọ wípé ẹ já gba òmìnira wa nìyẹn. That is the only solution to this problem. But the Afẹ́nifẹ́re tán tó kò sí di ọ̀sán tán wá ń fún ọmọ Yorùbá ní kíkan mú, wọ́n sì ń pariwo restructuring. Ayé lára wọn tó pariwo true federalism, wọ́n mọ̀ pé kò lè work o. Wọ́n pariwo true federalism, true federalism, true federalism, true federalism, true federalism, state police, state police, state police, state police, amendment of constitution, amendment of constitution. Lẹ́yìn ìgbà yẹn, regional government. Kí irú ìyá irú àwa ètò lọ lé ọkọ náà ti ń pa. We must wake up, the Yorùbás, the Afẹ́nifẹ́re. Tó bá dẹ̀ jẹ́ wípé Ọba Ọláìtàn, the new caretaker of Afẹ́nifẹ́re, we want to know where do you belong, sir. Bóyá ibi iṣẹ́ ibi tí Ayọ̀ Adébánjọ tó ṣe kù lórí ọ̀rọ̀ Yorùbá lẹ́yìn fẹ́ máa continue, bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ ní ipa rere, we want to know, we want to know. Torí àwọn bàbá wa sọ wípé ìbá lènìyàn bá wọn jẹ ajá dìgbòlugi mọ́, kólúwa ẹ̀ bá jẹ́ lájẹjù, á ya wèrè, á sínwín. It is better we the Yorùbá pack ourselves away for Nigeria because we did not belong to Nigeria. It is only Afẹ́nifẹ́re. Gbogbo ẹgbẹ́ ilé, ẹgbẹ́ Arẹwà ni, ẹgbẹ́ ilé, ẹgbẹ́ ọ̀hà ní ìṣe ni, àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó gbé wá. It is only Afẹ́nifẹ́re still defend the Nigeria that is always pààyàn ọmọ Yorùbá every blessed day. Ṣé Afẹ́nifẹ́re tàwólọ́wọ̀ ní àbí Afẹ́nifẹ́re ti Dìgbòlógì? Ẹ dákun, ẹ má gbégi oró, èwe ń bọ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹ ti gbìn, ṣùgbọ́n ẹ ṣe lè lọ ṣàtúnṣe, torí ìbínú Ọlọ́run ń bẹ lórí àwọn tó ń da ìrìn àjò Yorùbá rú. Ìbínú Ọlọ́run ń bẹ lórí gbogbo àwọn tó sọ pé ìran Yorùbá ò ní nísinmi. Ìbínú Ọlọ́run ń bẹ lórí gbogbo wọn àti olú Olódùmarè tí ó mọ lù wọ́n mọ́lẹ̀. Sáà báyìí kọ́ láyé ṣe wà nígbà tí ẹ̀yin wà léwe. Báyìí kọ́ láyé ṣe wà nígbà tẹ́yin di sàmàrí bọ̀. Báyìí kọ́ lè ẹ fẹ́ yàwó lásìkò tó yẹ kẹ́ ẹ fẹ́ yàwó, ẹ bímọ lásìkò tó yẹ kẹ́ ẹ bímọ. A sì rí ọmọ 52 years tẹ́ni kó lọ bímọ, tó ní bí kò bá wá pé mọ yẹ́dẹ́lẹ̀, ó ní ẹ má bàyé mi jẹ́.
Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Yorùbá nation, no going back.
Ló máa jẹ́ jù bẹ́ẹ̀. Wọ́n á ní Ọlámídé
Yorùbá nation, no going back, no retreat, no surrender. A máa gba Yorùbá nation.
Torí àjẹkì ní ọmọ
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí. Ẹ̀yin tó sì jẹ́ wípé ṣe lẹ́yìn wá fi Yorùbá nation jẹun, mo fẹ́ kẹ́ ẹ ro àròjinlẹ̀ o, ẹ ro tàwọn ẹbí yín o. Ẹ̀yin tó sì jẹ́ wípé ṣe lẹ́yìn dúró láti máa da ìrìn àjò Yorùbá nation rú, láti máa fa ọwọ́ Yorùbá nation sẹ́yìn, mo fẹ́ kẹ́yìn náà ro àròjinlẹ̀, kẹ́ ro tàwọn ẹbí yín o, ẹ ro tàwọn ẹbí yín o. Ẹ wo ìran Fúlàní bí a ṣe ń gbé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n bọ òrùka. Bí a ṣe ń gbé Fúlàní lọ́wọ́, bẹ́ẹ̀ ni Fúlàní ń bọ òrùka.
Òjò Fúlàní kò lóun ò nílé wó. Onílé àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire, àwọn là gbọ́dọ̀ gbà fún wọn.
Wọ́n dẹ̀ sọ pé if you no take care, we reach Kano before you stop.
Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back, no retreat, no surrender. A máa gba Yorùbá nation. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí. Ẹ̀yin tó sì jẹ́ wípé ṣe lẹ́yìn wá fi Yorùbá nation jẹun, mo fẹ́ kẹ́ ẹ ro àròjinlẹ̀ o, ẹ ro tàwọn ẹbí yín o. Ẹ̀yin tó sì jẹ́ wípé ṣe lẹ́yìn dúró láti máa da ìrìn àjò Yorùbá nation rú, láti máa fa ọwọ́ Yorùbá nation sẹ́yìn, mo fẹ́ kẹ́yìn náà ro àròjinlẹ̀, kẹ́ ro tàwọn ẹbí yín o, ẹ ro tàwọn ẹbí yín o. Ẹ wo ìran Fúlàní, bí a ṣe ń gé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n bọ òrùka. Bí a ṣe ń gé Fúlàní lọ́wọ́, bẹ́ẹ̀ ni Fúlàní ń bọ òrùka. Òjò Fúlàní kò lóun ò nílé wó. Onílé àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire, àwa là gbọ́dọ̀ gbà fún wọn. Ọ̀gbàrá làwọn pípù ìwọ̀n làwọn ò nílé wò. Àwa ní ká má gbà fún wọn, ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Gbogbo ẹ̀yin olótẹ̀, ẹ sinmi ogun. Mega rally, super mega rally is coming up. Ẹ gbàgbé nípa gbogbo ìta tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ìgbà tá à ń pariwo ẹ fẹ́ ṣe this, a fẹ́ ṣe that, kò lè tó tó yìí náà. But ẹ wo nísìnyí báyìí, wo bí tí gbogbo ẹ dé dúró. Ṣé ohun tó wà lẹ̀ kò tí tó ká gbọ́? Ṣé ohun tó wà lẹ̀ kò tí tó ká kẹ́kọ̀ọ́? A lè má bá báyìí lọ. Ẹ jẹ́ ká ro ti generation tó ń bọ̀ lẹ́yìn. Ẹ gbọ́, ẹ jẹ́ ká ro ti tàwọn unborn generation. Nígbà táwa ta wà níbẹ̀ báyìí sì tá à ń fi ojú larú eléyìí kọjá, tí àwọn people yìí ṣèkà fún wa, tí wọ́n dẹ̀ tún fi wọ́n wá pé yes, àwa là ń ṣe yín. Wọ́n ń ṣe wọ́n, wọ́n dẹ̀ tún fi hàn wá. Wọ́n dúró ní dúró pé kò sí nǹkan ta lè ṣe. Wọ́n ń jẹ wá níyà, wọ́n dẹ̀ tún ní ká fò ká nìṣó. Ṣé gbogbo yẹn ni ò tí tó káwọn ọmọ Yorùbá ká ro àròjinlẹ̀? Ṣé gbogbo yẹn ò tí tó ká mọ ọmọ ẹni tá à ń ṣe? Ṣé gbogbo yẹn ò tí tó ká mọ inú odó tá a máa da ọ̀run lá sí? Àwa ìran Áfíríkà, àwa ọmọ Yorùbá, àwa ní orílẹ̀-èdè tí Ọlọ́run tún nífẹ̀ẹ́ sí jù lẹ́yìn Ísírẹ́lì ní Áfíríkà. Ẹ wá wo ohun tí à ń là kọjá. Wọ́n kó wa ní gold, àmọ́ ibi tí gold wa wọlẹ̀ sí. Mo come across sí fídíò kan bí wọ́n ṣe ń wa gold. Mo dẹ̀ wo fídíò yìí, omi dẹ̀ ń jábọ́ lójú mi. Mo dẹ̀ ń bira mi léèrè wípé gbogbo owó gold tó wà nínú wòyí, ẹ jọ̀ọ́, ibo ni wọ́n kó owó yẹn sí? Ẹ gbádùn mi. Mo ń bira mi léèrè wípé ibo ló kó owó yẹn sí? Ṣebí àwọn kan ló wà ní ìkẹ́ owó yẹn tí wọ́n jẹ owó yẹn. Ṣé orí títí wa kò náwó ni? Ìbéèrè, ṣé orí títí wa kò ná owó tí wọ́n fi wá ń ṣe ìkà fún àwọn ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ fi hàn wá wípé kò sí ohun tá a fẹ́ ṣe fún wọn? Èyí tó wáyé káwọn ọmọ Yorùbá ká fífi mọ̀ ṣọ̀kan, káwo bí ta ti ń bọ̀, káwo bí ta dé dúró, káwá tún wá times ẹ̀ ibi ta dé dúró lọ́jọ́ ti tòní ìsìn, ibi ta bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà, káwá ṣe ní times five, ká fi wo bọ́jọ́ ọ̀la ṣe máa rí. Ṣé ohun tó máa tún wọn ni? Ṣé ohun tó máa dání pẹ̀lú ohun tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́? This is 2025. Oṣù tuntun la tún bẹ̀rẹ̀ yìí, oṣù tuntun la wọ̀ yìí. Pẹ̀lú nǹkan tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣó wá yẹ kí ó tún wá di 5 years to this time, kékeré yẹn ti wá increase times five? Báwo làwọn èèyàn ṣe fẹ́ survive? Àwa fúnra wa tá a sì ní apá nísìn láti lè fi jà fitafita, a ní lè jà fitafita mọ́ tó bá di ìgbà yẹn, nítorí pé kí ni? Ọjọ́ tí ń gorí ọjọ́, oṣù tí ń gorí oṣù. Bá ṣe rí lọ́dún ìkọlà máa rí lọ́dún 5 sísìn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Bá ṣe rí nísìn kọ́ la máa rí lọ́dún 5 sísìn. A lè lùkùyàn jùrìlì lójú, a lè lùkùyàn láwọ̀, a lè fresh láwọ̀, ṣùgbọ́n kò sọgbọ́n, energy egungun yẹn ó máa ti yàtọ̀. Tó bá wá dìgbà yẹn, báwo la ṣe fẹ́ ṣe? Ìjà tó wá yẹ ká jà nísìn, tó bá dìgbà yẹn, ká sinmi, ká máa gbádùn ayé wa.
Takọ̀ tájà nísìn, ṣé nígbà tí ara bá ti ń béèrè, tára ò dàbí mọ́, ṣé gbà yẹn la fẹ́ jà? Táwa ló fẹ́ ran àwọn ọmọ tó ń bọ̀ lọ́wọ́? Báwo làwọn àgbọn ṣe wá fẹ́ gbádùn lọ́dún 5 sísìn? Báwo la ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Ìdí nìta fi sọ fún wa wípé ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ tó wà lẹ̀ nísìn, ẹ jẹ́ ká gba Yorùbá Nation. Gbogbo diversion tí wọ́n gbé síta, ẹ má jẹ́ kó divert wa. Yorùbá Nation la fẹ́. Ìbáwo àwọn èèyàn kan máa jà, ìbáwo àwọn èèyàn kan máa kidnap, ìbáwo wọn kan máa bẹ́ orí, àwa fẹ́ Yorùbá Nation, nítorí àmọ̀ wípé tá a bá gba Yorùbá Nation wa tán, gbogbo àwọn nǹkan burúkú yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Àlàáfíà máa jọba, inú onílé á dùn, inú àlejò á dùn, ọkàn ọmọdé á balẹ̀, ọkàn àgbàlagbà á balẹ̀. Ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ká ṣera wa ní ọ̀kan. Ẹ má jẹ́ kí ègún àtẹ̀yìnwá kó tún sì máa jà wá. Ègún ajẹnilẹ́sẹ̀, Yorùbá lọ̀tá Yorùbá, Yorùbá ló pa Yorùbá, Yorùbá ló ń gbé Yorùbá ṣubú. Ẹ má jẹ́ kí ègún yẹn kó jà wá mọ́. Ẹ jẹ́ ká fòpin sí i, ẹ jẹ́ ká fi òpin sí i. Ògùn kọ́, ìwà wa la máa fi ṣe é, ìwà wa la máa fi jáwé olúborí, ìwà wa la máa fi ṣẹ́gun iṣẹ́ ibi, ìwà wa la máa fi ṣẹ́gun ìwà ibi. Ìwà wa ló máa sọ wá dẹni tó máa láyọ̀ lọ́jọ́ iwájú, tá a máa fi ní ìdùnnú àti ìfọkànbalẹ̀. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Yorùbá Nation, no going back. Ẹ wá raṣọ. Tí bá fà lọ fà bọ̀, bá fà sórí aṣọ. Ẹ wá raṣọ. Aṣọ ní Lady K ń ta o. Lady K fi Olúwaṣọ, the baby of Yorùbá Nation, aṣọ lèmi ń ta o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa wèmí ọmọ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ wá raṣọ. Ẹ rán àwọn aṣọ tí mo display lẹ́ẹ̀kan, àwọn aṣọ tó fine, tó mú yes. Àwọn aṣọ tó ṣe kí ni mo pè, tó mú yes. Àwọn aṣọ tó wà pagidi. Tẹ́ bá dẹ̀ rí wọn, torí mi ò lè sọ fídíò tí mo ṣe, mo tún lè fi edit fídíò mi ẹ, kí n má lò mọ́ èyí tí mo ti fi display ní aṣọ, kí n tún dá lò lọ́tọ̀, kí n fi edit fídíò mi láti wá fi create awareness. So tẹ́ bá tó bá wá jẹ́ pé ìyẹn lẹ́ bá come across ní ti yín, tẹ́ ẹ̀rọ aṣọ tí mo display, ẹ̀yin ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwaṣọ. À ń ta lace, à ń ta àǹkárá, ẹ gbọ́, à ń ta àǹkárá, à ń ta damask, gbogbo aṣọ là ń tà bíbà yìí. Ẹ wo damask mi, ó dẹ̀ ní gèlè. Ẹ wo fine colour damask ni o, tó fine gidi, ó fine, ó mú yes. So ẹ wá ra aṣọ. Aṣọ ní Lady K ń tà. Aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà, aṣọ ọkùnrin wà, tóbìnrin wà. Kò sí ìtẹ́fẹ́ tí Lady K Ìfẹ́ Olúwaṣọ tí mi ò ní. Bó jẹ́ lace, bó jẹ́ aṣọ òkè, bó jẹ́ ṣòkòtò àtẹ̀wù, bó jẹ́ àwọn àdìrẹ tí wọ́n ṣe pẹ̀lú ṣòkòtò. Ẹ̀yin tẹ́ bá lo size 20, ẹ lo size 18, ẹ pè mí, mo ní. Ẹ ní the size 16, mo ní. Ẹ̀yin tẹ́ bá ní the size 18, size 16, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. I have it here, I have it, ó wà standby. Ẹ pè mí, ojú òní tí mi ní wáyé tí. Ẹ ṣeun gan. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ dẹ̀ má gbàgbé product iléeṣẹ́ tí ẹ natural bẹ́ẹ̀ wo. Mo tún ti ní kó bá mi gbé àgbo ránṣẹ́, àgbo jẹ̀díjẹ̀dí. Ẹ ó máa ń jẹ́ kọ́kàn mi balẹ̀ láti jẹ, láti mu mineral. Ó máa ń jẹ́ kọ́kàn mi balẹ̀ because ó ń ṣiṣẹ́, kò ní jẹ́ kí jẹ̀díjẹ̀dí store sí yín ní body. Ẹ̀yin ṣáà ti lo bólógùn ṣe ní kẹ́ lò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe dáadáa tí jẹ̀dí ti pa ilé iṣẹ́ yín, mo fi ọ́nú Olódùmarè bẹ̀yìn, dánwò ló bí yọkẹ̀rẹ́. Ẹ trust me. Gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín kéré jọjú orí yín lọ, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí yọ natural bar. Gbogbo ẹ̀yin tẹ́ lè pakuru mọ́, ẹ wo Akpabio, Akpabio, ẹ wo bó ṣe ń bá àwọn ìyàwó oníyàwó sùn káàkiri. Èèó lọ olórí ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ̀yin tẹ́ bá wo show yẹn mí sí o, ẹ lọ wò. Aṣọ yìí náà ni mo wọ̀, aṣọ yìí ni mo wọ̀. Ẹ lọ wo show yẹn, ẹ̀yin tẹ́ bá ti wò, kẹ́ lọ gbọ́ bó ṣe lala skibo wọn nínú ilé ìgbìmọ̀ aṣòfin tó dogun tó dìjà. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ lọ́ fìyàwó yín ṣeré, wá bá yín lala skibo ẹ̀ ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ máa gbé nǹkan gbẹ̀yìn yín, tẹ́ ẹ fẹ́ kọ́ fi ọ̀bẹ yìí jẹ́ yín níṣu, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ tí yẹn natural bá. Mo fi ọwọ́ ìsọ̀yà fún yín, ẹ gbádùn ara yín. Ẹ wò ó, ẹ tẹ́ dò, ẹ kọlẹ̀ sílẹ̀ ilẹ̀ mímọ́ ọlọ́ra gbìgbìgbì lẹ́ẹ̀ máa kọlẹ̀ sí Jerusalem, ìlú ológo.
Kì í ṣe tikú, kì í ṣe tààrùn, kì í ṣe tàìsàn. Tó bá jẹ́ ọwọ́ kan lẹ máa ṣe tẹ́lẹ̀, ẹ ṣe ọwọ́ mẹ́ta, ọwọ́ mẹ́rin. Èmi Lady K fọwọ́ ẹ̀sọ̀yà fún yín. Tí ẹ bá ra àgúnmu Man Power iléeṣẹ́ TL Natural Herbal, ẹ máa náàkì gidi. Ẹ wo, wọ́n á bí yín pé ṣé ìwọ àgbò lọ́ fi ṣe fún yín ni ní ìṣọwọ́ tẹ fi máa kàn, ẹ máa kanra gbá sí fún wọn ni. Ẹ wo, ẹ má jà àròjọ jìnnà tó láwọn ọmọléèwé ọ lè máa wo show wa ẹ, because àwọn ọmọdé gbọ́dọ̀ máa mọ bó ṣe lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So ẹ wá ra oògùn iléeṣẹ́ TL Natural Herbal. Àníbi jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lorúkọ ti tèmi. Á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé. Ire o.